Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Pẹ̀lú adé àrè, ẹ di orí yín mú, ẹ lórí mi ò ní gbàbọ̀dè, orí mi ò ní gbàbọ̀dè, orí mi ò ní burú. Wọn ò ní fi mí ṣàwátì. Ajé á máa jẹ́ tèmi, owó á máa jẹ́ tèmi, ìgbéga ìgbéga máa jẹ́ tèmi. Adé àrè ni mò ń wò lọ́kàn yìí. Ẹ jẹ́ máa ṣàdúrà. Bàbá tí ń jáde bọ̀ o, Ọọ̀ni of Ifẹ̀, Aláyélúwà, Ọọ̀ni Adéyẹyè, Ẹniìtàn, Babátúndé Ògúnwùsì.
Ọjọ́ tí ọjọ́ di ọjọ́ ó ní wọ́n ti ń ṣe ọjọ́ ọlọ́jọ́. Ọjọ́ tó jẹ́ ọjọ́ tí òkùnkùn tó yí sí ìmọ́lẹ̀. Kábíyèsí máa gbé adé ìṣẹ̀ǹbáyé, adé ìṣẹ̀ǹbáyé ó máa gbé sórí nísìn. Tó bá ṣe wọ́n á lọ sí Ògìdì Ògùn, wọ́n á lọ ṣàdúrà ńbẹ̀. Tó bá ti ṣàdúrà ńbẹ̀ tán, wọ́n á gbé lọ, wọ́n á máa padà bọ̀, wọ́n á padà wọlé. Ìyókù tó di ọdún tó ń bọ̀. Ẹ̀ẹ̀kan lọ́dún ni. Adé náà wíwo ní 100 kílò ó lé 50 tó máa ti gbé sórí.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa ṣàdúrà. Ẹ jẹ́ máa ṣàdúrà. Bàbá ti jáde o. Kábíyèsí ti jáde pẹ̀lú adé àrò. Ètò Ọlọ́jọ́ Festival 2018. Ẹ jẹ́ ṣàdúrà. Ẹ di orí yín mú, ẹ ṣàdúrà. Orí yín, orí mi ò ní gbàbọ̀dè. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe èmi ṣe. Orí mi ò ní burú. Ẹnu mi ò ní kó bá mi.
This is the ancient crown of Ade Are, the ancient crown. The ancient crown, the Ade Are. The reason for the festival, the reason we are here today is the celebration of ọjọ́ tí ọjọ́ di ọjọ́, the crown of a new day. Ẹ má sàtẹ́gbà torí tiyín náà ni kó bá a dá ní. Ẹ jẹ́ máa ṣàdúrà. Adé Àrè ti bọ́ síta o, ẹ̀ẹ̀kan ló máa ń jáde lọ́dún. Gbogbo àdúrà tá a bá ṣe nígbà náà, àṣẹ ti gùn ún. Mọ́mì, ó máa dára fún gbogbo wa o. Ó máa dára fún ìlú Ilé Ifẹ̀. Ó máa dára fún gbogbo Yorùbá. Ó máa dára fún Nàìjíríà. Pẹ̀lú Adé Àrè, gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́, ẹ máa béèrè. Ẹ máa béèrè. Gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́, ọ̀rọ̀ ti rọ̀ mọ́ o. Orí tèmi ò ní burú o. Orí èmi Ọláyínká ò ní burú o. Orí tèmi ní kọ́sàlá ò ní gbàbọ̀dè.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Ní ọjọ́ tí ayé bẹ̀rẹ̀, ní ọjọ́ tí ayé bẹ̀rẹ̀ ni a sọ̀rọ̀ lẹ́nu. Ọjọ́ tí ayé bẹ̀rẹ̀, ọjọ́ náà ni ìmọ́lẹ̀ kọ́kọ́ yọ ní ìdájí. Ìmọ́lẹ̀ ìdájí ó di ìyálẹ̀ta, ìmọ́lẹ̀ ìyálẹ̀ta ó di ìmọ́lẹ̀ ọ̀sán, ìmọ́lẹ̀ ọ̀sán ó di ìmọ́lẹ̀ ìrọ̀lẹ́, ìmọ́lẹ̀ ìrọ̀lẹ́ ó wá di ìmọ́lẹ̀ àṣálẹ́, ìmọ́lẹ̀ àṣálẹ́ ó wá di ìmọ́lẹ̀ alẹ́. Ọ̀gànjọ́ wá jáde. Lẹ́yìn ọ̀gànjọ́ ó wá kù àjìn. Àjìn ní aago 3 sí 4 kí ìdájí ó tó tún wá sáyé. Ọjọ́ òní gangan gangan ní Olódùmarè ló dá ọjọ́ tó bẹ̀rẹ̀. Òun la pè ní ọlọ́jọ́, ọjọ́ tí ọjọ́ di ọjọ́. Àṣọ lọ́jọ́ ìjọgbè àkẹgbà gbàdúrà. Àṣọ lọ́jọ́.